Ah, Ṣùbẹ́rù ti padà ya wèrè o. Ah, ẹ mú un so o. Ẹ̀yin tẹ́ ń ta oògùn fún Ṣùbẹ́rù, tí Ṣùbẹ́rù bá fi lè já sí títí, ẹ̀yin la máa bù so, sincerely speaking, torí ìṣọwọ́ tí Ṣùbẹ́rù fi jájà láàárọ̀ yìí, ó le gan. Jẹ́ ń bọ́gò. Ìṣọwọ́ tí Ṣùbẹ́rù tó fi já ọjà láàárọ̀ yìí, ó le.
Wàláyé, Yunusa jáde sí kóòtù. Kò sọ́kọ́, ẹ ò lè rúlà.
Kí ló dé? Nítorí pé aṣíwájú àdínní gbogbo ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ wípé kí àwọn gbogbo ìjọ, pé kí gbogbo ìjọ rábítọ̀ kí wọ́n interfere nínú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ẹni tó bá yẹ ká bẹ̀, ká bẹ̀.
Wa League of Imam láti máa dìde sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ká lọ bá bàbá Adébóyè, ó fa okùn ẹni tí ó bá fà.
Wọ́n sì rí wípé bàbá wa Adébóyè, olórí ẹ̀sìn làwọn náà. Wọ́n wá ń sọ fún wa ń bẹ̀ yìí pé ká bóyá kí wọ́n lọ bá bàbá wa Adébóyè o. Àwọn tó bá yẹ ká bẹ̀, ká bẹ̀. Àwọn tó bá yẹ ká tù, ká tù. Àwọn tó bá yẹ ká fà, ká fà. Kí nìyẹn fi ní di, kí ló fi di wàhálà? Torí o fẹ́ kán cast yín, o dẹ̀ sáré jáde, o wá ń bú bàbá oníbàbá pé bàbá oníbàbá gọ̀.
Bọ̀dá aṣíwájú mùsùlùmí, ẹ̀gọ̀. Aṣíwájú mùsùlùmí, ẹ̀gọ̀, ẹ ò lẹ́kọ̀ọ́.
Ṣùbẹ́rù, gbogbo ẹnu mo fi sọ, dídìrín, òpònú, ayérádà, ọ̀dẹ̀, amokun mẹ́kọ, olórí gbẹ bí ẹja ṣáwá, òun ni ọ́. Ṣùbẹ́rù, o gọ̀ pẹ̀lú ohun tó sọ láàárọ̀ yìí yẹn. Sórí bó o ti bú bàbá yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe fi gọ̀ tó láyé, because I don't know the reason why you will just stand and shouting, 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 shouting gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Amúkáwí olóòfẹ́ yọ ìmọ̀ọ́mù.
Mi ò ní yọ Yunusa forcefully, máa yọ lawfully. Ẹ ò pé kí n má yọ. Agreement tí mo sign pẹ̀lú wọn nìyẹn.
Ẹ dúró o, bàbá wa ọba Ghandi, nǹkan ò ní ṣe yín o. Ṣùbẹ́rù fẹ́ gba ìjọba mọ́ yín lọ́wọ́ o, torí n tá à ń gbọ́ tẹ́lẹ̀ ni pé ẹ̀yin lẹni ìlú. Ìgbà wo ni ìlú tí wàá di ti Ṣùbẹ́rù tó fi ń sọ pé òun fẹ́ yọ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́?
Mi ò ní yọ Yunusa forcefully, máa yọ lawfully. Ẹ ò pé kí n má yọ.
Ara mi rí rí, mo rí orí ológbò látẹ gẹ̀ǹgẹ̀ǹ gàngàngàngàngàngàn gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹ. O ò gbọ́n rárá, àìgbọ́n dẹ̀ ẹ́ láàmú ló ṣe ń sọ pé aṣíwájú àdínní gọ̀. Now ó tún wá mú káwí, òun bú ìyá wa, ìyá Kaola. Ó ní pé ìyá wa Kaola à ń rí kinní kan, ń rí kinní kan. Ó rí pé làákàyè ẹ ti lọ, ó wá tún fi oní ẹ Ọlọ́run ti gbé tí wọ́n bá wọn. Ah, Ṣùbẹ́rù, ò lè kúure, tó o bá kúure ò ní sùn re.
Ògbómọ̀ṣọ́ ni ìyá ń káwọ́lá tí ń lọ wájú, tí ń lọ ẹ̀yìn, tí ń rí àtàǹpàkò, tí ó rí imú bí mú ṣe jọra wọn pẹ̀lẹ́ nìkan. Ebóun náà wá àti ẹ̀gbọ́kọ́sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́. Ọlọ́run ti gbé tiẹ̀ lé lọ́wọ́ ní ìsìn social media náà ti ń pòyà ara wọn, tá ti jọ ń jà pẹ̀lú àwọn ọmọ. Mo ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Pẹ̀lú pé òun fi ẹni ẹlẹ́ni ṣe yẹ̀yẹ́, ó tún wá ń bú wọn. Ó ṣe jẹ́ gbogbo ẹni tó bá support ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, òun ni ìwọ Ṣùbẹ́rù lọ́ba níkà ìlú máa ń bú. Ta ló ń ra data fún ẹ gan tó fi ń sọ wọ́nranwọ̀nran lẹ́nu? Now ó wá ń sọ pé ìwọ ó tún fọwọ́ gbáyà kó fẹ́ yọ ìmọ̀ọ́mù.
Mi ò ní yọ Yunusa forcefully, máa yọ lawfully. Ẹ ò pé kí n má yọ. Agreement tí mo sign pẹ̀lú wọn nìyẹn.
Níbo síbo bó ló bá ti jọra wọn? Ó ní mi ní yọ forcefully, máa yọ lawfully. Ah, ìgbà wo ni Ṣùbẹ́rù di adájọ́ o tó wá náà òun fẹ́ yọ ìmọ̀ọ́mù o? Pẹ̀lú ògo tó Ọlọ́run, ẹ̀mí ara ẹni ó yọ sínú sàárè Ṣùbẹ́rù lọ́ba níkà àti gbogbo wọn sẹ́ẹ̀tì tẹ́ bá ń pèrò àti yọ ìmọ̀ọ́mù. Ó wá ní ó wá sọ pé lè máa mo bí lè máa mú ti ń lo òde, ó ti ń wá fún ẹ lówó. Wọ́n ń tàbùkù bá ìmọ̀ọ́mù mi. Ìmọ̀ọ́mù Àbíbù náà ò ní jáde kó fọwọ́ sọ̀yà pé òun jẹ́ ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́. Ìmọ̀ọ́mù ààfin ni ó pe rẹ̀. So ìmọ̀ọ́mù ààfin, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ni bàbá rẹ̀. Ṣùbẹ́rù lọ́ba níkà, bó kú ló kú.
Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ òun ni bàbá Àbíbù Ayílára tẹ́ ẹ fi jẹ ìmọ̀ọ́mù láàfin pé kó máa lọ bá yín mú nǹkan wá. So ìyẹn ò sí láìfínú tó sọ. Ó wá tún sọ pé bàbá ò mọ sọ̀lú alánà bí ilé kẹrí mi sọ.
Sallu ala nabiyil karim, ẹ wo má ṣe wí.
Jọ má bínú o, parako yìí ṣọ́ lè dá Kùránì kà ní? Ṣé parako yìí lè ka Kùránì? Ó dáa, èyí tí wọ́n sọ yìí ń kọ́.
سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. ما محمد ومن كان محمد على محمد محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله.
Àbí wọ́n fún ara ẹ tó wá lọ ń na tẹ́sùbì sódì pé ohun tó.
Wí bàbá ńlá weapon ni Ọlọ́run lè ṣe eléyìí fún mi.
Àpárọ̀ fáyé mọ́, gbogbo wa la mọ̀ pé oníṣègùn ni ẹ, gbogbo wa la mọ̀ yìí pé ilé ọlọ́ya, ilé oníṣàngó òun ló ti ń jẹun. So irọ́ wèrè wo ló wá ń pa fún wa tó ń lọ na tẹ́sùbì dúdú sókè? Ṣé ok, tó bá tẹ̀ ní ṣé tẹ́sùbì lèèyàn ní? O ò gbé Kùránì sókè, o ò sọ pé Ọlọ́run ṣe, o wá lọ gbé rósírì lásán tó fi ń kọ́rùn náà, fàdámọ́dá fi ń kọ́rùn ni wọ́n tẹ̀ tún sọ pé ohun tó tún ní nìyẹn. Wípé Sùbẹ́rù ti gọ̀. Ìwọ wá ń takù ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, wá ń takù bàbá àlùbáríkà, bàbá wa síwájú àdínní gbogbo ilẹ̀ Yorùbá. Ó wá fẹ́ dọ́gbọ́n fẹ́ lọ́sẹ̀ mọ́ Mudiru Limorikas. Ṣé ńgbà tí ọ sọ̀rọ̀ níjọ́sí, ṣé bí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ṣé bí ọ̀rọ̀ tí wọ́n fi kí bàbá wa Mudiru Limorikas rí?
Wa Muhammad Habibullah Adam Abdullahi Ali Ilori. Ọlọ́run bá lè kí ọlá kọ́máṣá ìbá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Àbẹ́ ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní wàá máa ń tó wí dárún fàyẹ́jì àlọ́ fọdìlà ha.
وما تروي دار فيجد فضلها.
Yẹ̀kọ́nà àyàwáná fọ́ọ̀kọ̀hún kúlù ájámì.
يكن حيوانا فوقه كل عجم.
Àfààní ẹni tí ilé kan tó bá bò láṣìírí, níjọ́ tí wàhálà dé, ó sá wọnú ilé yẹn, ó bò ẹ́ láṣìírí. Níjọ́ tí òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀ tó ń sábà láti ta inú ilé yẹn tó gbà ẹ́ lẹ̀. Níjọ́ tó rùn mú tó lè dúró ń ta, inú ilé yẹn náà ló lọ. Níjọ́ tó gbẹ́ngbẹ́, inú ilé yẹn ló ti mú mi. Níjọ́ tó ń wá mímọ̀, inú ilé yẹn ló ti kọ́ mímọ̀. Níjọ́ tó ń wá àṣeyọrí láyé, inú ilé yẹn náà ló ti rí. Gbogbo orú ilé bẹ́ẹ̀, ẹni tó bá ṣàbòsí sínú ilé yẹn, tó ṣàìdá sínú ilé yẹn, kò tọrọ àtúbọ̀tán dáadáa.
وما تروي دار فيجد فضلها.
Bàbá wa ṣé wọ Adam, tóyàn bá ṣàbòsí sílé wọn, tó ṣàbùrú sílé wọn, tó ṣàìdá sílé wọn, kò tọrọ dáadáa.
فكن حيوانا فوقه كل عجم.
Ẹranko Ẹranko dáa ju ẹni náà lọ. Ẹranko lálàáfíà jẹ́ nìyẹn lọ.
كن حيوانا فوقه كل عجم.
Torí bẹ́ẹ̀, gbogbo ohun tí wọ́n fi lẹ̀ àti ilé ẹ̀kọ́ wa Markaz ní Agége, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
اللهم آمين.
O ò lè fẹnu bà ti ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ jẹ́ àfi tó o bá fẹ́ fẹnu bà tara ẹ jẹ́. Ẹnu o ò lè fi bà ti ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ jẹ́ àfi tó o bá fẹ́ fẹnu bà ti ara ẹ jẹ́. Wàláhí tàláì súnmọ́bìlà. Torí ẹni tọ́lọ́hún gbé dìde tẹni kò ṣubú, yóò ṣe wá ṣubú níṣojú Ọlọ́run. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ò lè ṣubú, ìwọ ló padà jábọ̀ àti gbogbo wọn sẹ́ẹ̀tì yín. Lẹ́nu tiẹ̀, ìwọ ń sọ pé aṣíwájú àdínní tiwa gọ̀. Ṣùbẹ́rù, o ò lè látúbọ̀tán rí. Kò ń ṣe pé bóyá eléyìí jẹ́ kí ní ẹ wá ní ẹ ṣé kí n pè yín bọ̀dàbọ̀dà ẹ gọ̀. Áá, Ṣùbẹ́rù ó gọ̀. O lè wàá dẹ̀ sọ ohun tó jí. Wàá ní à ń gbẹ́nu sí máìkì. Àwọn wo? Ìwọ náà ló fẹ́ gbẹ́nu sí máìkì. Má wọrí, a máa bá yẹn sọ fún Oríyọmí Hamzat. Ó máa lọ kí ọmọ Nàìjíríà kalẹ̀, ó gbẹ́nu sí máìkì dáadáa. Ẹ̀yin ọmọ ẹ̀, ẹ jẹ́ lọ rẹ oògùn ẹ̀ torí ìṣọwọ́ jáde láàárọ̀ yìí o, nǹkan ń ṣe o. Ọlọ́run ò ní jó bàjẹ́ fún wa jàre. Bàbá wa síwájú àdínní ilẹ̀ Yorùbá, Ọlọ́run ní jó burú fún yín. Bàbá wa Mudiru lè Mọ́ríkàs ẹ̀wèsì, bàbá ní ọmọ ńgbà tó jẹ́ pé bàbá ti mọ ìgbésẹ̀ tó wọ́n ń gbé lórí ẹ̀, wọ́n ò sì fẹ́ sọ lórí social media. Ohun tá ẹ̀ ń retí ni pé kọ́ ní kọ́ àìrọ̀ bàbá àlùbáríkà ni wọ́n. So gbogbo èyí tó ń sọ yẹn kọ́ ló fẹ́ fi pọ́n wọlé. Àwọn bàbá ní àpọ́nlé ni wọ́n tẹ́lẹ̀. Má dọ̀ ẹ́, òun ṣe tiwọn, ó ṣe tiwọn náà tẹ́lẹ̀. Gbogbo ibi tó ti ń bú wọn la mọ̀. Má wàá torí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kó wá ló fẹ́ máa wá pọ́n wọn lé. Àwa ní nǹkan tó pọ̀ tá a fẹ́ ṣe, àmọ́ kó máa sọ̀rọ̀ sọ́wọ́n bàbá tiwa, á máa jáde sí ẹ̀. Pẹ̀lú pé ó sọ pé bàbá wa síwájú àdínì gọ̀, ó gọ̀, ó fẹnu họra. Torí ọmọ ẹ tó ṣe bímọ, òun wowó àgbo ẹran, òun àtòrí ò ti wò pé tó bá bá wọn bú aṣíwájú àdínì, wọn á lè fún ẹ lówó. Ebi ò da, ìṣẹ́ ò da o, ìṣẹ́ ń ṣe Ṣùbẹ́rù o. Ọlọ́run ò ní dójú àdúrà tiwa. Wá ìyá ń káwọ́là, ẹ má bínú. Ṣé gbogbo ohun tí Ṣùbẹ́rù sọ yẹn kò tí ì gba oògùn ẹ ní? Gbogbo ẹ̀yin bàbá wa tí Ṣùbẹ́rù bá wí, ìbàbá wa aṣíwájú àdínì ilẹ̀ Yorùbá, ẹ má bínú sí Ṣùbẹ́rù. Bọ́lọ̀ ń ṣe kádàrá kí làákàyè orí ló ṣe fi sọ̀rọ̀. Kì í ṣe òun náà kọ́, kò rántí gbòògùn ẹ̀ lọ́wọ́ àfa tó ń gbà lọ́wọ́ ẹ̀ lálẹ́ ni. Akéwùgbà Gold, bàbá àlùbáríkà, mo mọ̀ pé ọ̀rọ̀ yìí ẹ yanjú ẹ̀ bó ti yẹ kẹ́ ẹ yanjú ẹ̀, àmọ́ Ọlọ́run ò ní tí ó dé bá yín lọ́la tí wọ́n wàá sọ pé bàbá wa Akéwùgbà Gold wọ́n ti ń ṣàbòsí. Ọlọ́run ní jó tọ́ sí bàbá wa Akéwùgbà Gold. Dọ́là tí wọ́n fi sọ pé àbòsí ti wà nú ọ̀rọ̀ yín, Ọlọ́run ò ní jó tọ́ sí, torí Ṣùbẹ́rù ó ń dọ́gbọ́n fẹ́ drive nǹkan kan out lórí ọ̀rọ̀ yín. Ẹ sọ fún un pé kó yéé pariwo yín mọ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ní jó bàjẹ́ fún gbogbo wa. Bàbá wa aṣíwájú àdéhìnì, máa bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ṣùbẹ́rù rìndìn ni, ó sì gọ̀ ló ṣe kó máa bú yín. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa gbó lọ. Ajá ni, ẹ jẹ́ kó máa gbó níṣó àtàwọn sẹ́ẹ̀tì wọn. So bàbá wa Sheikh Dr. Tọ́lé àti Yunus Ayélára second, ẹ máa báṣẹ yín lọ, aburú ò ní ṣe yín, ẹ sì ní jábọ́ láéláé. Bàbá wa Èjìdé, bàbá àlùbáríkà, bàbá àdùnnú, olóríire bàbá, ẹ ní kú, ìnira ò ní kàn yín. Bàbá wa Èjìdé, orí yín ò ní burú, ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dé o. Bàbá wa Èjìdé, gíga gíga là ń bọ́jọ́, ilẹ̀ òní mọ́ kọjọ́ máa la, títí ayé ẹ̀yìn lẹ̀ ó sì máa ga. Bàbá wa Èjìdé, nǹkan ò ní ṣe yín, kò ní ṣàlàáfíà yín. Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, Ọlọ́run ní jẹ́ ó burú fún yín o, Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ṣẹ́rí Ṣùbẹ́rù lọ́ba níkà, ẹ fura sí i, ẹ fura sí i, ẹ fura sí bàbá wa Ọba Ghandi, ẹ fura sí i. Ẹ náà bí ìwé pé yìí àárín yín o, a tún ti wà conference o, àárín yín o. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Salamu alaikum.